Àní mo lọ síbi ìdánilẹ́kọ̀ọ́ kan lánàá. Ọmọ ọ̀tá pátápátá ni Ọ̀gbẹ́ni Lárìndé yẹn o. Ó ní nínú Yorùbá ní èdè Gẹ̀ẹ́sì ti ṣẹ̀, àti pé ràlẹ̀ràlẹ̀ rẹ̀ sì kù nínú èdè náà. Ó ní dípò mi, wọn á ní me, give me, fún mi. Ó ní dípò kí wọ́n sọ pé immunity, ohun tí kò lè mú ènìyàn, wọ́n á ní immunity. Túgbọ́ túgbọ́, bí òyìnbó bá fẹ́ sọ pé owó kìsì, wọ́n á ní cash. Sneeze.
Ọ̀gá o, sí.
Sneeze.
Ọ̀rọ̀ náà sì pọ̀ o. Àkúùsí ọmọ ló ń pè ní accused. Wọ́n bá lọ wúkọ́ o. Wọ́n ní àwọn cough.
Ah, ẹ̀gbọ́n onímà ní alẹ́ rẹ bẹ. Mo ti gbàgbé.
Gbàgbé, èmi jẹ́ gbàgbé irú ẹ̀.
Mi tí ì lọ aṣọ tí mo máa mú lọ. Mo lè ṣe máa lọ gbé sí tí mi nígboro. Ẹ já lọ.
Eégún.
Ńbo ló wá dà báyìí o?
Tó dàbí bò ó, ṣé bí mo sọ fún yín wípé àwọn Àjàní ń jọjọ́ kan lónìí, ó sì lóun bọ̀ wá mú mi lọ.
Ilẹ̀ ò ti wá ṣújù báyìí. Ńgbò ló wà padà dé?
N ò ní pẹ́.
Dákun mọ́ pẹ́ o.
N ò ní pẹ́ sẹ́.
Má jẹ́ kí bàbá rẹ̀ ó bú mi o. Mọ̀ pẹ́ o.
N ò ní pẹ́.
Lóde mi o, mò ń bọ̀. Ẹ ǹlẹ́.
Mọ̀ wọlé.
Ẹ kú lé o.
Ìwọ kásẹ̀ lọ́nà àgọ́ òbí òsì tó láre àlejò tí ń bọ̀. Dákun pẹ̀lẹ́ o jàre.
Ẹ rí ìkẹ́ ilé ìwé ńkọ́?
Màámi.
Ẹ́ èyí ọ̀wá ti pọ̀ jù. Ọmọ ṣé o, Ọlọ́run mọ̀ bùkún ọ o.
Àmín o.
Ó ṣeun o.
Kára mọ́kun.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àjàní, o ti dé?
Ẹ bẹ́ẹ̀ni.
Káàbọ̀.
Ẹ ó dàbọ̀ náà wà.
Àjàní, dákun o, mọ̀jọ́ ọmọ ìyọ̀pẹ́ dé o.
Ẹ kò ní pẹ́ mà.
Ṣé o mọ̀ pé bàbá rẹ̀ ó bínú?
Bẹ́ẹ̀ni.
Mọ̀jọ́ ọ̀pẹ́ o.
Ń bọ̀ mà.
Ó dàbọ̀.
O mọ̀pẹ́ o, mọ̀pẹ́ o, rántí bó o ṣe fi létí, mọ̀pẹ́ o.
Ìní pẹ́.
Ẹ̀wọ̀n ìṣe yẹ́yẹ́. Ẹ̀rẹ̀dẹ̀ láwù láwù. Ẹ̀rẹ̀dẹ̀ láwù.
Bóyá rẹ̀ ní tó nìkan.
Ará àdúgbò wọ́n tún bá sami rọ̀dẹ̀. Wọ́n lè yẹ onílé gbogbo, onílé gbogbo lógòdè.
Ọtí inú ògòdà.
Ó máa ṣe. Ó ń láti jẹ́ pé ìgò yìí ń jò.
Wọ́n wẹ̀yẹ onílé gogoro òó, onílé gogoro gbòde.
Ìgbà wo ló tún bẹ̀rẹ̀ sìgá mímu?
Onílé ní jẹ́.
Ẹni abẹ lọ́wọ́ ẹ̀.
Onílé gogoro, onílé gogoro gbòde.
À ń bọ̀ o.
Bọ́mọdé bá wẹ̀, ọkùnrin àgbẹ̀ o. Bọ́mọdé bá wẹ̀, ọkùnrin àbúgbòmí. Bọ́mọdé bá wẹ̀, ọkùnrin á máa wà lọlé ẹ̀. Ó kù sọ́wọ́ bàbá ìyàwó kó lè gbà fún bọ̀bọ̀ yẹn. Bọ́mọdé bá wẹ̀, wọ́n máa wà lọlé o. Bọ́mọdé bá wẹ̀, wọ́n máa wà lọlé. Bọ́mọdé bá wẹ̀, bàbá wà lọlé. Ó kù sọ́wọ́ bàbá ìyàwó ẹ̀ kó gbà fún yé. Ọ̀rọ̀ rẹ̀ ará àdúgbò wọ́n tún bá sami ọdẹ. Wọ́n wẹ̀lẹ̀ onílé gbogbo, onílé gbogbo lógbòde. Ọmọ pupa wo, ọmọ pupa lèmi fẹ́.
Ọmọ pupa o, jọ̀wọ́ kan gbọ́ tèmi o. Ọmọ pupa o, ọmọ pupa lèmi fẹ́. Ọmọ pupa o, jọ̀wọ́ mo fẹ́ràn rẹ o.
Ó ga ọ̀ àkùjọ ni.
Ó ga jù.
Ọlọ́run ló tiẹ̀ ní kéwì dúró. Gbogbo àga àtọ́tí ìjọba ti kó lọ.
Àwọn ọmọ burúkú. Ó ṣeun.
Ẹ má pẹ́. Ṣó lóun ò bá yín jó ni?
Ẹ wọ́n máa dá wèrè ẹ̀ lóhùn.
Ẹ ọ̀dẹ̀ ará oko. Ẹ jẹ́ kí n sinmi díẹ̀ kí wọ́n bá yín jó jàre.
Ẹ lọ jó, èmi á jókòó.
Rárá, mi ò fẹ́ jó mọ́. Ẹ jẹ́ á máa bá fàájì wa lọ. Ẹ gbìyànjú o.
Ó ga díẹ̀, ọbẹ̀ yẹn ń lù.
Ó ga jù. Ẹ alẹ́ rẹ bẹ ọdún yìí, ó dùn ju tèṣí lọ.
Ó dùn ju tèṣí lọ, èèyàn sì pọ̀.
Ẹ jẹ́ kémi náà rìn káàkiri díẹ̀.
Ó dà bẹ́ẹ̀. Ó ti rẹ̀ mí gan, òǹgbẹ ń gbẹ mí.
Ṣàkẹ́, jẹ́ ká nọ̀sẹ̀ lọ ká lọ gbatẹ́gùn díẹ̀. Ìjọba, ẹ má fi tébùrù lẹ̀ o.
Mo mi lọ́ọ̀bì kankan, ó ti rẹ̀ mí.
Kò wá yé mi mo ṣe fẹ́ràn ọmọdé tó báyìí o. Àmọ́ kó dáa ná.
Ẹ ta ló fi wá mọ kóṣẹ́ sí lórí? Ẹ̀yin ọkùnrin.
Kí làwọn ọkùnrin ṣe? Tó bá dáa, mi ní sọ pé ó dáa. Ṣé ìwọ náà fẹ́ sọ pé o ò mọ̀ pé ó dáa?
Èmi ò dáa o. Ẹ̀yin ọkùnrin ẹ lọ́rùn.
Ṣàkẹ́, ó yẹ kó mọ̀ kí mi ò lè tàn yẹn. Tó bá dáa mi ní sọ pé ó dáa, kí ni kíkíní ba lè ṣe?
Ẹnu ẹ̀yin ọkùnrin dùn. Nígbà tí ẹ bá wá nǹkan, kò sí ohun tí ẹ kò lè fẹnu yín sọ. Ó dàbí ìtàn àkùkọ àti àgbébọ̀ adìẹ tí wọ́n máa ń sọ.
Pé kí ni?
Nígbà tí àkùkọ bá fẹ́ gun àgbébọ̀, á tẹ̀yẹ rẹ̀ gẹ́ngẹ́, á fi wọ́lẹ̀ gẹ́rẹ́gẹ́, á ní máa kọ́lé bẹ́ẹ̀rẹ́bẹ́ fún ọ, máa kọ́lé bẹ́ẹ̀rẹ́bẹ́ fún ọ. Inú àgbébọ̀ á dùn. Nígbà tákùkọ bá bá ṣe tán, tágbébọ̀ bá ní ilé tó wí ọ̀nkọ́ o, á ní ṣé oríṣẹ́ lọ́wọ́ mi, oríṣẹ́ lọ́wọ́ mi.
Àṣàkẹ́, àti o máa ń sọ̀rọ̀ tó tó yìí. Ẹ àmọ́ ṣá o, ìfẹ́ tèmi kì í ṣèfẹ́ adìẹ o. Ìfẹ́ ẹyẹlé ni, ìfẹ́ àdàbà ní pàápàá.
Á sọ pé ẹ rí bẹ́ẹ̀ o.
Ẹ ṣùgbọ́n o, mo fẹ́ kí a tètè yanjú ọ̀rọ̀ wa yìí kẹ́ o.
Kí làwọn yẹn ń ṣe ń bẹ̀?
Èmi ò mọ̀ o. Àmọ́ ká má purọ́ o, mi ò mọ mo ṣe wá fẹ́ràn àwọn ọmọdé tó yìí o. Àbótí fún mi lóògùn jẹ ni.
Oògùn náà ni mo gbé fún ọ jẹ, oògùn náà ni. Ṣé fún mi jẹrẹ?
Ṣé bá a fi ń bá ẹ ṣeré ni?
Bá mi ṣeré.
Wá ṣá o, wá o, wàá fi mí lọ́kàn balẹ̀ o. Ṣé wàá ṣe tèmi?
Ṣe fún mi náà, jẹ́ ráyè gbọ́rọ̀ tá à ń sọ. Àjàní, nípa eléyìí, ó wà lọ́dọ̀ Ọlọ́run, ó sì wà lọ́wọ́ ọ̀gá lára.
Bíi báwo?
Ojú rẹ láti gbé bí kan Àjàní, ó sì ní láti ṣe sùúrù.
Sùúrù rú wò nìyẹn? Ó ti dàgbà, ó ti kàwé mẹ́wàá.
Ẹ èmi náà ò ní lọ yunifásitì ni, bàbá mi ò tiẹ̀ ní gbà.
Wá gbọ́, wá gbọ́.
Ìwọ ni mo fẹ́ o. Tó bá dọ̀dọ̀ mi, wàá ká gbogbo ètò kù.
Tí bàbá ò bá wá gbà kí wá ni mo fẹ́ ṣe sí i? Àbọ̀mọ́ lè mọ lọlé ọkọ kí bàbá rẹ̀ mọ́ lè súre fún un.
Bàbá tí ò bá kí ń ṣèkà, ó ń láti ro tọmọ ẹ̀ mọ́.
Bàbá tèmi wá jẹ́ ìkà bí? Ṣe fún mi o jàre. Ṣe fún mi o. Ṣe fún mi. Ṣe fún mi o. Ṣe o.
Àṣàkẹ́.
Ṣe fún mi o jàre. Já mọ́ lọ. Àjàní, kí làwọn yẹn ń ṣe ń bẹ̀ yẹn? Àjàní, ṣó ń bínú ni?
Àwa sọ̀rọ̀, àwa gbádùn ara wa. O fi bínú, o fi dá gbogbo ẹ̀rù.
Ọ̀rọ̀ wa ń fẹ́ sùúrù. Àti pé gbogbo ohun tèmi tẹ̀ ń rí yìí ó ń rí èmi lára. Àwọn ọmọ ọgbà yìí ti bàjẹ́ jù.
Àwọn ọmọ ọgbà yóò bàjẹ́ kankan. Àwọn obìnrin ló sọ ìṣekúṣe di ohun ọ̀làjú. Tó bá yá wọn ní àwọn ọ̀rọ̀ kan.
Ṣé bẹ́ẹ̀ yẹn ọkùnrin náà lè ń tàn wọ́n jẹ?
Ṣáwọn ò gbọ́dọ̀ lórí wọn, gbọ́dọ̀ rórí wọn, àbí tí wọ́n la máa fi dá tiwa dúró.
Ó dà, má bínú. Àjàní, má bínú.
Wọn ò bínú.
If you call a woman Africa woman, no go kill you. She go say, she go say, I be lady o.
Ẹ mà káàbọ̀, ẹ rìn jìnnà díẹ̀ o.
Ẹ àmà kan ṣeré ń ta ni o.
Ọjọ́ ti lọ gan o.
Ọjọ́ nìkan kọ́, òru gan ti lọ.
Ó Àjàní, mo ti fẹ́ máa lọ sílé wa o.
Ilé yín kẹ̀? Ó wá góní. Ó dàárọ̀ ọ̀la kó tó lọ.
Èmi rẹ kọ́ o, n ò dágbére pé n ó sùn, n ó bá mi wí nílé wa o.
Ṣùgbọ́n báwo ló ṣe fẹ́ lọ? Kò sí takisí mọ́, bẹ́ẹ̀ sì ni kò tún.
Àṣàkẹ́. Tẹ́lẹ̀ fàájì làwà. Ẹ bá mi sọ fún bèbí yẹn kó má yìí lọ o. Mo ti sọ fún tẹ́lẹ̀ fàájì làwà o. Bèbí jọ̀wọ́ kó má yìí lọ o. Ọmọdé ṣe mí bèbí mi dà. Sìsì jọ̀wọ́ kó gbé mi sáyà. Kó wá fún mi lọ́yọ̀ tútù mọ́. Sìsì jọ̀wọ́ kó má yìí lọ. Ọmọdé ṣe mí bébí mi dà. Bèbí jọ̀wọ́ kó gbé mi sáyà. Kó wá fún mi lọ́yọ̀ tútù mọ́.
Ibo ló ti wá fẹ́ rọ́kọ̀ báyìí? Ilẹ̀ ti ṣú o.
Kílẹ̀ tún dúró ṣe? Ilé mà ti tó lọ.
O Àṣàkẹ́, wàá dó dọ̀là ni o. Kọ̀rọ̀ nílé yín yẹn wà o.
Ibo ni wọ́n wá sọ pé mo sùn?
Ṣebí wàá dẹ̀ lọ sùn lọ́dọ̀ Àlàbọ̀ ọ̀rẹ́ ẹ̀?
Ìwọ Àjàní, ìní bọ́ jáde mọ́.
Ilé kan wà bẹ́ẹ̀ ni, kò sáwọn pa kì í pẹ́ lóde tẹ́lẹ̀. Yà lọ.
Níbo ni wọ́n fẹ́ sùn?
Ibi náà gbà wá.
Èmi rẹ kọ́ o, ọ̀tọ̀ọ̀tọ̀ la mọ̀ sùn kó yá gbọ́. Èmi lè sùn lórí àga o.
Ọwọ́ ẹ ìwọ sùn lórí ibùsùn, èmi á sùn lórí àga, kò séwu.
Àbí ẹ̀fọ́ pọ̀?
Ká mà dákẹ́ máa lọ ra àwọn ẹ̀fọn bí yìí o. Wọ́n lè gbéyàn lọ. Ẹ̀rù àrùn bà ló tiẹ̀ ń bàyàn. Yéè! Gbára mi létí o. Ìyẹn lọ. Àwọn méjì.
Ibùsùn yóò sì gbènìyàn méjì.
Ẹ ìṣùwọ́n ṣáà máa sùn tiẹ̀. Tó bá dàárọ̀ màá lọ róníṣègùn. Kí n má sọ kí n máa fi lé wọn. Mo pa wọ́n tiẹ̀. Àbó rí nǹkan ti jẹun yó, wọ́n sì fọ́ kú. Kí n daṣọ borí náà. Yéè! Ẹgbẹ́ mi o.
Àbí ó wàá pẹ̀ mọ́ díẹ̀ lẹ́gbẹ̀ẹ́ mi bíbá.
Lálẹ́ ẹ̀rẹ̀bẹ̀, ẹ̀rẹ̀bẹ̀ lálẹ́. Lálẹ́ ẹ̀rẹ̀bẹ̀, ẹ̀rẹ̀bẹ̀ lálẹ́. Ohun tójú mi rí o, bàbá ò gbọ́dọ̀ gbọ́ o. Lálẹ́ ẹ̀rẹ̀bẹ̀, ẹ̀rẹ̀bẹ̀ lálẹ́. Ohun tójú mi rí o, yèyé ò gbọ́dọ̀ gbọ́ o. Lálẹ́ ẹ̀rẹ̀bẹ̀, ẹ̀rẹ̀bẹ̀ lálẹ́. Lálẹ́ ẹ̀rẹ̀bẹ̀, ẹ̀rẹ̀bẹ̀ lálẹ́.
Mo ti sún mọ́ mi jù. Súnsùn díẹ̀.
Lálẹ́ ẹ̀rẹ̀bẹ̀, ẹ̀rẹ̀bẹ̀ níyàlẹ́. Ohun tójú mi rí o, bàbá ò gbọ́dọ̀ gbọ́ o. Lálẹ́ ẹ̀rẹ̀bẹ̀, ẹ̀rẹ̀bẹ̀ lálẹ́. Ohun tójú mi rí o, yèyé ò gbọ́dọ̀ gbọ́ lálẹ́ ẹ̀rẹ̀bẹ̀, ẹ̀rẹ̀bẹ̀ lálẹ́.
Ìyá Àṣàkẹ́, Ìyá Àṣàkẹ́.
Èmi ni.
Ǹjẹ́ o mọ̀ pé ọmọ rẹ ò sunú ilé ìmọ́jú òní?
Ó ní ọ̀dọ̀ ọ̀rẹ́ òun tóun lọ lòun ó sùn tílẹ̀ bá ṣú jù.
Àjọmọ yín ni, ó sì ń bọ̀ àbámi inú ilé. Ó ń bọ̀.
Àṣàkẹ́, ó sọ fún mi pé o máa sùn. Bí mo ṣe bẹ̀ ọ́ tó lánàá, ó ti dá wàhálà alẹ́ o.
Bàbá ń bẹ ń pálọ̀ ní ìsìn tí ń bínú. Ẹ kúlé sà.
Ẹ káàbọ̀.
Yes, sir.
Ẹ mọ̀ káàbọ̀. Èwo lẹ wá dé sí? Ẹ jọ̀ọ́, ń bo lẹ́sùn ọjà rè?
Lọ́dọ̀ àlàbọ̀ ọ̀rẹ́ mi ni sà.
Ọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ?
Bẹ́ẹ̀ni sà.
Wo ò nílé ni?
Ilẹ̀ ti ṣú ni sà.
Níbo ni ilẹ̀ sú ọ sí?
Àjò ni sà.
Ẹ̀ ń ṣe kí ni? Ẹ̀ ń jó. Ẹ̀ ń jó. Ojójójú ọgbàgbé ilé tiẹ̀.
Kò sí táksì.
Dákẹ́ ẹ. Olùsí ọmọ ni ọ, olórí burúkú, aláìgbẹ̀kọ́ ọmọ, adójútì ni.
Ẹ má bínú.
Má bẹ̀ mí, bẹ̀ mí ọjà rẹ. Bẹ̀ mí, ọ̀nà jíjó ìyà káàkiri. Èwo ni màá fọwọ́ mi ṣòfò sí tí mo ní dandan gbọ̀n àfikọ́ sákàwé? Abunú ọmọ ni ọ, onírìnkùnrin, onírìn ìyà. Gbogbo ẹgbẹ́ rẹ wà ní yunifásitì, òun jíjó ìyà káàkiri. Ọ wà lẹ́yà ọ̀yà, ọ wà lọ́fà ọ̀fà, ọ wà fọnáfọ̀sọ ọ̀fọ̀nàtọ̀ gbà. Gbàgbé ọmọ ni ọmọ bẹ́ẹ̀ mi, wọn náà kọ́ òun. Aláìnírònú ara Galatia. Ọ wá sí ọmọ o. Tí n bá tún gbọ́pọ̀ jáde ọlọ jíjó ìyà kan tàbí kò tiẹ̀ jáde, gbòòrò gbé ọ. Dídé ikú wájú mi. Mi ò rí. Mo rí ọ, irú ròǹbòrùn.
Èwo ló ń ṣe? Wọ́n nìkan ló ń dá fọ́tò wò ni.
Èmi màmá ń ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Àṣé èmi nìkan kọ́. Èmi náà máa ṣe bẹ́ẹ̀. Kìkì obìnrin nìkan ni àwọn fọ́tò tiẹ̀ yìí ni.
Ṣé ọkùnrin ní kí wọ́n máa wò? Àbí irú ẹ̀ pagunpagun bíi kẹ̀kẹ́ lẹ́mù yìí náà ni kí n máa wò?
Àà, o ti fẹ́ bú mi tẹ́lẹ̀ ni. Àmọ́ ṣá, èmi náà ò ní fẹ́ máa wo orú orí tiẹ̀ tó rí palagun bí ìdí ìbọn yìí.
Ṣé irú àwọn tí mo kó jọ yìí? Àwọn ọ̀rẹ́bìnrin mi ń gbà kan nìyẹn.
Ah, Ọlọ́run o, o ti dàlúrú jìnnà.
Dàlúrú kẹ̀, èèyàn á lè fi wé tiẹ̀. Bí èèyàn bá kó àwọn tiẹ̀ jọ, wọ́n á fẹ́ tó kíláàsì kan.
Ó fẹ́ẹ̀ lè jẹ́ bẹ́ẹ̀ torí ọ̀rẹ́ ò fẹ́ rọ́.
Ẹ àwo ò fẹ́ tàn jẹ.
A sì gbọ́dọ̀ purọ́ fúnra wa.
Ẹ sórí sórí eléyìí yìí. Obìnrin dáa síbẹ̀. Mo kàn déédéé rí ní ọjà Gbági nígbà ìsinmi kan báyìí ni. Mo wò ó, ojú mi wọ̀ ọ́. Mo wá tẹ̀lé. Ó jáde, ó gbọ̀nà Dùgbẹ̀, mo tún tẹ̀lé. Mo ní sisi, ẹ wò wá.
Mo jẹ́rìí ẹ.
Ó kọ́kọ́ ṣakọ, ó ṣakọ, ó ṣakọ, ṣakọ. Ṣùgbọ́n nígbà tó gbọ́ ọ̀rọ̀ lẹ́nu mi, ó gbà mí lọ́gàá. Aṣọ rẹ̀ jìnnà. Eléyìí, mo pè ní ọmọ àdúgbò wa ni. Bàbá àti bàbá mi náà ń ṣọ̀rẹ́. Ohun tó dàárín wa rú ni pé ó tètè fẹ́ wọlé kọ èmi kẹ̀ ọ́ tí ì ṣetán láti gbéyàwó ńgbà yẹn.
Ǹjẹ́ Olúkọ́ ni eléyìí tó wà ní yunifásitì Èkó?
Òun ni. Bóyá òun ní bá fẹ́.
Ṣùgbọ́n bàbá olówó kan tó ti níyàwó méjì ńlé ló fọ́n dẹ̀ ẹ̀ lóyún.
Orí àwọn ọmọ yìí ò máa pé o.
Ìyá ẹ̀ ló ṣì lọ́nà. Ṣùgbọ́n pé nǹkan tó ń ṣe lé ń bá jẹ́ òṣọmọ ẹ̀.
Lè ń bá jẹ́ ń sunkún owó.
Ọmọ ẹ̀ ń sunkún ọkọ, bó ṣe rí nìyẹn.
Ṣùgbọ́n ṣá, àwọn ọmọbìnrin wa yìí gọ̀ díẹ̀.
Kí ló rí?
Kò sẹ́ni tí ò lè tàn wọ́n jẹ, kíá wọ́n á ti gbà. Ọmọ kékeré á tàn wọ́n, arúgbó á tún tàn wọ́n. Ohun gbogbo nǹkan náà máa ń tètè gbàgbọ́.
Ṣé ọ̀pá àánú wọn dẹ̀ máa ń ṣe mí gbà mí o?
Àánú wọn ò ṣe mí o. Ẹni tó bá gọ̀ ó gọ̀ fúnra ẹ̀.
Àwọn òde mọ̀ pé àwa máa ń sọ̀rọ̀ wọn, bá a tún máa ń fà wọ́n ṣe yẹ̀yẹ́. Ṣé mọ̀ pé tí wọ́n bá gbé ọmọ ń sìn, wàá sọ fún mi.
Èyí tí wọn náà bá sì gbé, wàá sọ fún mi.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ gbogbo ayé a gbọ́.
Bí wọ́n bá mọ̀ ni ojú ìbá máa tì wọ́n.
Àwọn òde wa ń bára wọn sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ọ̀rọ̀ kẹ̀ kò lè dùn lẹ́nu wọn.
Bóyá káwọn náà dá irú ẹgbẹ́ kan tó gbilẹ̀ l'Amẹ́ríkà sílẹ̀.
Irú ẹgbẹ́ wo nìyẹn?
Ẹgbẹ́ oníbàálé. Ẹ àwọn tó pinnu pé àwọn ò ní súnmọ́kùnrin káwọn tó wọlé kọ, àwọn ló sì ń rọ́kọ jù lé báyìí.
Wá má dáadáa kúdà lẹ́ǹbí o, ò fẹ́ bọjà jẹ́ fún wa ni.
Ẹ sórí eléyìí, ọmọ ọ̀gá mi kan ni. Ìgbàgbọ́ ẹ̀ ju ti Pétérù lọ. Òfin tó kò dẹ̀ sófin tí ò kí ń kà. Má mutí, má mu sìgá, má jọrógbó, má jobì, má ṣu, má tọ̀, má jáde, má wọlé, má.
Irú wọn ló dẹ̀ dáa ju o.
Àyàngbé ajá dùn.
Ẹ ṣe bẹ́ẹ̀ ni máa joyin inú àpáta ni, kò gbọ́dọ̀ wẹnu àáké.
Ṣé orí oyin ẹyọ oyin kan nìwọ fẹ́ parí àáké tiẹ̀ sí?
Ta lélẹ̀?
Ara ilẹ̀ àbúrò mi.
Ìwọ lábúrò tó dáa tó báyìí ò sì jẹ́ ká mọ̀. Ajá mọmọ tiẹ̀ fún lọ́mú, ọmọ ọmọ tó dún ọyà kì mọ́lẹ̀.
Báyé ṣe rí nìyẹn.
Tọwọ́ ẹkùn bá wá tẹ ọmọ ajá, kájá wá fi ṣèbínú.
Ọdẹ náà bá kí ọmọ ẹkùn mọ́lẹ̀ ńkọ́?
Ṣe bọ́lọ́run wà tó kápá ọdẹ? Ṣé ní wà lójú àjọ rẹ̀?
Ẹni tó wà lójú ọpọ́n nìyẹn.
Ọmọ dáa síbẹ̀ gan ni ẹ. Ó máa ń wù mí kọ́ ọmọbìnrin ó rí rùmúrùmú báyìí. Ó rí pójọ Yẹmí tèmi.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n Àjàní, má jẹ́ kẹ́lẹ́ yìí ó bọ̀ o.
Bíbọ́ kẹ̀, ọmọ tí mo ti kóṣẹ́ sí lórí. Mi ò sọ fún ẹ pé mo kọ ewì kan fún un nígbà kan. Nígbà tí ó kọ́kọ́ gbọ́ báyìí, ó dì mí mú dìgbàdìgbàdìgbàdìgbà báyìí.
Ṣé wàá jẹ́ kí èmi náà gbọ́?
Má jẹ́ o gbọ́, mo ti ka sórí ẹ̀rọ agbọ̀rọ̀sọ kan. Kí ló dé gan-an? Mo wí wí wí, ó fà á kékọ́rí. Mo fọ̀ fọ̀ fọ̀, òun yé èjìká gẹ̀rẹ̀. Mo fọ̀ lẹ́nà títí, mo fọ̀ Faransé, ó kọtí ikún, ò jẹ́ akúnra. Oní mò ń ṣàṣejù, mò ń yọ ọ́ lẹ́nu jọjọ. Kòkòrò tó ń fẹ̀fọ́, ó jàre ẹ̀fọ́. Ìwọ̀n léwé kó ń dára mọ́. Àjàní tó ń láṣàkẹ́ jàre àṣàkẹ́. Ìwọ̀n lómidán sunwọ̀n mọ́. Kó o tó dé, mo ti fárígá. Kí n tó kù ọ́, mo ti kẹ̀bẹ̀ ọ̀pọ̀. Mo ní wọn ó ṣe bí àdán orí ọ̀pẹ tó dorí kodò tó ń wò sí ẹyẹ. Ìgbín tilẹ̀kùn mọ́rí, ó lóun ò ní dójò lóhùn. Òjò àkọ́rọ̀ ló ṣẹ̀ṣẹ̀ rọ̀. Ìgbín tún ṣílé ẹ̀ mọ́rí, ó ń taná ìwo káàkiri inú omi. Wéréwéré lọtí pani. Wàràwàrà lọmọdé ń toko èsì bọ̀. Mo wẹ̀yìn lẹ́ẹ̀kínní, mo wò ó lẹ́ẹ̀kejì. Wọ́n ní kóró má sọ̀kò. Ó ní èyí òun amúlọ́wọ́ yìí ń kọ́. Ìgbín mi ti tẹnu mọ́gi rẹ̀. Ojú méjì tí dùndún ní, ohùn kan ní fi fọ̀. Àtiwọ́, àtèmi, ẹ̀mí wa ti dọ̀kan. Bó bá wá wo erin kó máa regbó, bó bá wo ẹfọ̀n kó máa rọ̀dàn.
Bí bàtà bá ń rìnrìn àjò, kí ṣàwòrò etí rẹ̀ ó máa tẹ̀lé. Bí mo bá ti ráṣàkẹ́ tán, ẹni tó bá fẹ́ ó lè máa lọ.
Ǹlẹ́ ọmọ tó dá sálàáfíà lọ wà.
Adúpẹ́.
Mo róńsẹ̀ rẹ̀, àmọ́ sọ mọ̀ ẹ́, ó di parí oṣù ká tó ló wà, àmọ́ mo mú nǹkan díẹ̀ wá fún un.
Ṣé gan-an ni?
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ọ̀rí mọ́tò ọ̀gá mi ni mo gbé wá.
Ọkọ̀ ó mà dára púpọ̀ o.
Ọ̀dà Tí ẹ̀gbọ́n náà, èwo ló wá ń ṣe báyìí?
N ò ṣe kankan.
Ọ̀ sí nǹkan kan. Jẹ́ àṣì lọ.
Ó dà bẹ́ẹ̀ náà.
Wọlé wọlé wọlé.
Bá ń gbé síbẹ̀.
Ahoy, Tommy! Ahoy! Ahoy, Tommy! Ahoy! Ahoy! Inú mi dùn pé kò sẹ́ni tó pẹ́ lẹ́yìn. Ìpàdé òní ò ní gùn nítorí pé a máa wọ́de kiri díẹ̀. Tí ìrántí pé a ó gba àwọn ọmọ ẹgbẹ́ tuntun díẹ̀ láìpẹ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ti mọ̀ pé àwọn ọmọ ọlọ́dún kejì ni a máa ń gbà. Nítorí àwọn tó bá mọ̀wé ni à ń fẹ́.
tó dángájíá
Ẹni tí ò bá mọ̀wé kò lè mọ ohun tí à ń ṣe níbí. Àti pé àwọn tó mọ̀wé, èsì ìdánwò wọn ọdún kìíní ni a fi ń dá wọn mọ̀. Nínú gbogbo ìṣesí wa, a gbọ́dọ̀ máa mọ ohun tí ẹgbẹ́ yìí wà fún. Kí la wà fún?
A lòdì sí òfin ẹlẹ́yàmẹ̀yà. Ẹgbẹ́ yìí lòdì sí òfin ìjẹgàba.
A wà fún ìwà ọmọlúwàbí. A wà fún ìfọwọ́sowọ́pọ̀ àti ìwà akin.
Kí ni àwọn nǹkan tó yẹ ká máa rántí?
Ìfẹ́ ẹgbẹ́ borí ìfẹ́ inú ẹnikẹ́ni. Àgbájọwọ́ la fi ń sọ̀yà.
Òtítọ́ ó ju ìwà ẹ̀sìn lọ.
Lórí ẹ kí o tó máa ní ẹnu lásán.
Kọ́ ọgbọ́n kí o tó hùwà.
A ò gbọ́dọ̀ dúró sójú kan.
Má ṣe jẹ́ ẹnu dùn rò pọ̀.
Ẹ má gbàgbé o, kí a tó wọ́de díẹ̀. Bàrúwá, fún wa lórin díẹ̀ ká dárayá.
Àhọ́ì ọ̀tá omi. Ọlọ́gbọ́n ni ó jogun ayé o.
Ọgbọ́n jogun ayé.
Ọ̀dọ̀ òṣèbẹ̀ lọ́wọ́ ẹ̀.
Ọgbọ́n jogun ayé.
Ọ̀bẹ̀ òṣèbẹ̀ lọ́wọ́ ẹ̀.
Ọgbọ́n jogun ayé.
Àgbààgbà ẹ múra gírí.
Ọgbọ́n jogun ayé.
Ẹgbẹ́ wa ti lókun nínú.
Ọgbọ́n jogun ayé.
Òtítọ́ ni ó lékè.
Ọgbọ́n jogun ayé.
Òtítọ́ ni ó lékè.
Ọgbọ́n jogun ayé.
Ọlọ́gbọ́n ni ó jogun ayé o.
Ọgbọ́n jogun ayé.
Ọ̀dọ̀ òṣèbẹ̀ lọ́wọ́ ẹ̀.
Ọgbọ́n jogun ayé.
Ẹgbẹ́ wa ti lókun nínú.
Ọgbọ́n jogun ayé.
Ṣùgbọ́n àwọn ọmọ tó dára gan-an wà lọ́gbà yìí o.
Bẹ́ẹ̀ni, àwọn tí wọ́n tilẹ̀ wá gbà lọ́dún yìí tilẹ̀ wá dára pọ̀, kìkì ọmọdé ni wọ́n.
Òré yìí tó wà wájú mi.
Ìyẹn.
Ó rí pé ó dáa gan.
Bẹ́ẹ̀ni, kò ṣaláì dára rárá.
Ó ga jù. O ò mọ̀, o ò mórúkọ ẹ̀.
Rárá.
Mo fẹ́ sọ fún yín pé ó dọwọ́ yín àmúlélé o. Èèrà ọ̀fẹ́ kòkòrò dénú o. Ẹlẹ́rù ní sì gbé níbi tó ti wúwo. Ṣé ẹ̀yin gbọ́ pé òpìtàn òyìnbó kan sọ wípé àwọn ènìyàn dúdú ò ní ìtàn kankan ṣáájú ìgbà tí àwọn òyìnbó dọ́dọ̀ wa? Wọ́n ní ìrandíran wa ò ní ìtàn kan téèyàn lè sọ. Ọ̀jọ̀gbọ́n nínú ìtàn, ọ̀jọ̀gbọ́n hun Trevor Roper ti Oxford University ló sọ bẹ́ẹ̀.
Ṣé bẹ́ẹ̀ ni? Bí kì í bá wá ṣe bẹ́ẹ̀, ta ni yóò bá wa kọ ìtàn wa? Àwa ò lè gbà kí òyìnbó kọ ìtàn tiwa fún wa o. Èmi mọ ohun tó ń ṣẹlẹ̀. Àwọn òpùrọ́ òpìtàn, àwọn ló ba nǹkan jẹ́. Ṣùgbọ́n ẹ jẹ́ á fọkàn balẹ̀. Bí wọ́n bá ti ń lọ lógún ọdún, ọjọ́ kan ṣoṣo ni òótọ́ bá. Ẹ̀yin ọlọ́dún kìíní, wọ́n máa rí àwọn kan ní ọjọ́ ọ̀la, wọ́n máa rí àwọn kan ní ọjọ́ ọ̀túnla. Kí oníkálukú kọ orúkọ rẹ̀ sí abẹ́ ibi tí ó bá rọ̀ lọ́rùn jùlọ. Wọ́n máa mú ìwé yìí káàkiri àárín yín níkọ̀ọ̀kan. Tó kò jù bẹ́ẹ̀ lọ, ẹ ṣeun o.
Mo rí Lọlá Àjàsà.
Lọlá Àjàsà.
Ẹ kú alẹ́ o, àwa la tún dé o, àwa la tún dé, àwa ò gbọ́ jẹ́gbẹ́, àwa ò gbọ́ jẹ́gbẹ́, a ò mójútó fọ́, a ò mójútó fọ́. Òtítọ́ ni ó lékè, òtítọ́ ni ó lékè, ọ̀gá wa ti dé. Ẹ kú alẹ́ o, ẹ kú alẹ́ o.
Ọlọ́run ṣeun.
Àṣàkẹ́, ó ti dé tipẹ́.
Ó ti pẹ́ díẹ̀ o, mo ti fẹ́ máa lọ.
Ọ̀wọ̀ àdèrè mú láti jọjọ́ ẹ̀. Ìmúra àdánwò tèmi náà ń ṣe ò jẹ́ kí n wá wò ẹ́.
Àjàní, ojú mi rí Má bo.
Kí ló dé?
Bàbá mi ni o. Wọ́n bú. Wọ́n bú. N tí ò ní tán sílẹ̀ sí mi lára láàárọ̀ ọjọ́ yẹn nígbà tí mo délé. Ọpẹ́lọpẹ́ ìyá mi gan ni ìjẹ́ wọn ná mi.
Bàbá èyí máa le o.
Wò ó, wọ́n tẹ̀ tún ti wá ṣe bẹbẹ nísìn. Wọ́n ti gbófin mìíràn jáde. N gbọ́dọ̀ jáde. Bẹ́ẹ̀ àlejò kálejò kò gbọ́dọ̀ wá mi wá nulẹ̀. Wọn ò sì lé gan ló ṣe jẹ́ n sáré wá báyìí pàápàá.
Kí la ṣe á máa ṣe yìí báyìí? Wo, ìwọ ló máa bó ṣe máa gbára ẹ lẹ́nu ọ̀rọ̀ yìí o.
Irú ọgbọ́n báyìí náà la mọ̀ dá, àbí? Wo, mo tiẹ̀ mú nǹkan wá fún un. Gbà.
Yìí ò á pọ̀. Ó máa ṣe o.
Ojú ojú.
Ó ga.
Wẹ́líwẹ́lí kò jẹ́rìí ẹ̀.
Gbọ́ Jọlá. Ǹjẹ́ mo sọ fún ẹ pé mo rí ọmọ kan lọ́gbà yìí ní ìjẹta? Wo, ó le jù.
Ọmọ òun tún nìyẹn o.
Wọ́n ń pè ní Lọlá Àjàsà.
Mo mọ̀ ọ́n. Ó dúdú báyìí. Ó dàbí lè tìró. Irun orí ẹ̀ pọ̀.
Òun gan-an ni o. Wá, báwo ló ṣe mọ̀?
Ẹ̀gbọ́n ẹ̀ kan ni mo mọ̀. Ọmọ Ògbómọ̀ṣọ́ ni. Ó ti lẹ́nìkan.
Ta ni? Ta ni?
Ọmọkùnrin kan báyìí ni Dọ̀tun Fámúìwá ló ń jẹ́. Ilẹ̀ náà ló ti ń ṣiṣẹ́.
Ní ọkàn mi o, èmi máa débẹ̀. Ọlọ́run ló mọkọ ìyàwó ojú ọ̀nà.
Ṣé o fẹ́ fẹ́ gan-an ni àbúkàn fẹ́ bá a sọ̀rọ̀ lásán?
Ìwọ náà mọ̀ wípé mo fẹ́ràn Àṣàkẹ́ gan-an lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n wàhálà bàbá ẹ̀ yìí ló ń kan mí lóminú. Ọ̀rẹ́bìnrin kan dẹ̀ ṣòro ní tókùn ẹ bá lọ já ń kọ́ ọ̀rọ̀ wa dòmúlẹ̀ mọ́fọ́.
Mo gbà. Àjàní, tó rántí bí ọ̀rọ̀ tèmi àti Désọ́lá àti Tókẹ́ ń gbà yẹn? Nígbà tí bàbá Désọ́lá takú tó ní yẹn, àyàfi ọmọ ìjọ Àgùdà ni òun lè nílànà. Mo yá fọmọ ẹ lẹ́, mo bá súnmọ́ bá ta sórí Tókẹ́ ń tèmi. Ọlá nǹkan lẹ́yìn méjèèjì.
Èmi lọ rí Lọlá yìí nírọ̀lẹ́ òní o.
Ah, ó ti sọ fún tẹ́lẹ̀ ni.
Àjọ sọ̀rọ̀ yìí. Kò mọ̀ mí.
Tó bá bá ń lé ńkọ́?
Jọ̀ọ́lá, àwọn ló tún sọ̀rọ̀ báyìí. Ọmọ tó yẹn. Àtún àbá ń lé. Mi ò lè bá ń lé o, àbáyé.
Àjàní, o tún gbá wà rẹ dé. Àní tó o bá bá ní yàrá ẹ̀ ńkọ́?
Ìyẹn ló yẹ kó sọ kó yéèyàn. Ọ̀ màá dẹ̀ kọ ìwé lẹ̀ fún ọrùn kún wọ̀wé.
Jẹ́ bẹ́ẹ̀ ṣe. Mo ń bọ̀ o.
Ta lẹ bèrè?
Omidan Lọ́lá ni.
Lọ́lá wo?
Lọ́lá Àjàsá.
Ṣé kò sí nǹkan?
Kò sí láburú.
Ṣé ẹ dá Lọ́lá náà mọ̀ tẹ́ bá rí?
Dáadáa. Òun náà ni.
Kí ló wá dé o?
Mo wá jíṣẹ́ kan fún ẹ ni.
Lọ́lá, jọ̀wọ́ tí ẹnikẹ́ni bá béèrè mi, mo wà ní yàrá ìkàwé. Ó dàbọ̀. Ó dàbọ̀.
Iṣẹ́ ara mi ni mo wá jẹ́ fún ẹ. Ìjẹta ni mo kọ́kọ́ rí ẹ rí ilé ayé mi. Mi ò mọ̀ bóyá o ṣàkíyèsí pé ojú wa ṣe mẹ́rin níwájú ilé ìkàwé níjẹta.
Rárá o. Àmọ́ èmi ti máa ń rí ẹ láàárín àwọn àhọ́ ẹ̀ ọ̀tá omi àbí kí lẹ ti ń pe ẹgbẹ́ olè tẹ́ ń kó káàkiri.
Ẹgbẹ́ olè kẹ̀. Ẹ̀yìn tó pàkí ń polówó ara wa, ọ̀pọ̀lọpọ̀ yín ò mọ ohun tá a wà fún.
Kí lẹ wà fún? Àwọn ìpátá ọmọ gbà ló wà nínú ẹgbẹ́ yín yẹn.
Tó bá yá, ó sì rí i pé àwọn ọmọlúàbí ni gbogbo àwa tá a wà ń bẹ̀ ọ́. Àwọn ò gba gbẹ̀rẹ́, a sì fẹ́rẹ̀ jẹ. Ẹ kàn máa ń bẹ̀rù lásán ni.
Ta ni ò ní bẹ̀rù?
Ó dáa, má bẹ̀rù, kò séwu. Ṣùgbọ́n ohun tí mo wá rí ẹ fún gan-an ni pé nígbà tí mo rí ẹ níjẹta, àyà mi já pàà. Mo sọ wípé ha, àṣé àwọn ọmọ tó dáa báyìí tó ṣì wà lọ́gbà.
Wo, èyí tí o ti ń sọ bọ̀ tẹ́lẹ̀ ti dára púpọ̀. Ìwọ wá tó fẹ́ máa ṣe bí àwọn yòókù. Má gbé yẹn wá o. Ẹṣin aáyán lásán. Ọ̀rọ̀ tí o bá fẹ́ sọ ni kí o sọ.
Ó mà ṣe o. Àwọn ò nílò láti purọ́ fóbìnrin. Nítorí kíni? Tó o bá dára mi ò ní sọ̀rọ̀ débẹ̀ rárá. Ṣé èmi ni mo kọ́kọ́ sọ fún ẹ pé ó dáa?
Ìwọ nìkan ni o.
Ó dáa, kò burú. Ohun tó wà níbẹ̀ ni pé ó dára.
Ṣé tìtorí ẹ̀ ló ṣe wá ni?
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n o kúkú mọ̀ tẹ́lẹ̀ pé kinní kan ló máa ń fàyàn súnmọ́bìnrin. N ò kúkú mọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n ó wù mí, mo sì fẹ́ ká máa ṣọ̀rẹ́.
Má jẹ́ ká fa ọ̀rọ̀ gùn. Ó ti pẹ́, mo ti ní ẹni tí mo fẹ́ fẹ́.
Kí ló ṣe ń sọ ẹ̀? Èèyàn gbọ́dọ̀ rírú ẹ̀ kó sọ pé ò tí ì lẹ́nìkan. Ọlọ́run ti fún ẹ ní gbogbo nǹkan, ò lẹ́wà, ò tún gbọ́n.
Tó bá jẹ́ pé ìwọ ni mo kọ́kọ́ sọ fún pé mo fẹ́ fẹ́, tí ẹlòmíì náà tún dé, tí mo tún gbà fún, ṣó dáa?
Ẹ kò dáa, ṣùgbọ́n.
Mo ti lẹ́nìkan.
O sì fẹ́ràn ẹni náà dáadáa.
Gan-an.
Kò dẹ̀ sẹ́ni tó lè gbà ẹ́ lọ́wọ́ ẹ̀.
Kò sí o. Ọlọ́run má jẹ́ ká rí ikú.
Bó bá rí bẹ́ẹ̀, jẹ́ kí àwa máa ṣe ọ̀rẹ́ tiwa lọ lẹ́gbẹ̀ẹ́ díẹ̀díẹ̀. Ó yẹ kẹ́nikẹ́ni tó máa fẹ́ ẹ mọ̀ pé ó yẹ kóun tiraka díẹ̀. Irú ẹ̀ á máa mú kí ìfẹ́ gbóná.
Èmi ò ráyè wàhálà kan báyìí. Tí n bá ní ká máa ṣe ọ̀rẹ́ kékeré kan tó tún lọ di gidi gan ńkọ́?
Kò sí ọmọdé nínú àwa méjèèjì. Ìwọ má sì bẹ̀rù láti dán ìfẹ́ tiẹ̀ wò. Àti pé a kì í tètè tilẹ̀kùn ọkàn bẹ́ẹ̀ yẹn. Àgbọ́n tó lọ́hùn.
Èmi ò ráyè ọ̀rẹ́ púpọ̀. Ṣùgbọ́n mi ò lòdì sí pé ká máa wá kíra wa. Tó bá ráyè, o lè wá máa kí mi. Tèmi náà bá ráyè lẹ́ẹ̀kọ̀ọ̀kan, màá máa yọjú sí ẹ. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ̀yin náà sì dá báyìí, ó sì dá díẹ̀. Kó mi ní jẹ́ kó sú mi, èmi á máa wò ẹ́. Ẹ ṣé kí n wá lọ́la?
Jẹ́ kí n wò ná. Rárá, mo níṣẹ́ láàárín aago 4 sí 5 lọ́la. Jẹ́ kó dọ̀túnla.
Ó dáa, jẹ́ kí wọ́n máa lọ.
Ṣé ò bínú pé mi ò ṣe é lálejò?
Rárá o, rárá o, rárá o.
Ẹ kúlé o. Ẹ kúlé ìyá mi. Ìyá, ẹ kúlé.
Ọkọ mi, ọmọ Ọláròwọ́n, Ajíbọ́sìn, ọmọ èpè ọjà, èpè òní jàjàjà kó gbalé bàbá rẹ lọ.
Ẹ ṣeun.
Ọmọ orókóró, ọmọ òròkórò, àtó tímàtì, ọmọ ẹsẹ̀ bíi ìhà idẹ. Òkúta wẹ́rẹ́ la fi ń Ṣàdé Ìbàdàn, ọkọ́ tuntun la fi ń Ṣàdé Òwu.
Ẹ ṣeun.
Lábẹ́rìnjó àgbàdàgì kò jẹ́ àti ọmọ Òwu mọ́lé.
Ẹ kúlé.
Ilé ọkọ mi.
Sára yín le.
Ara mi kúkú le. Ọ̀wù ọ̀ sì wá wò mí.
Mo sọ fún yín pé ìdánwò wa ń bọ̀, ẹ ti gbàgbé ni.
Wọn ò kúkú gbàgbé. Èsì ọ̀rọ̀ tó lọ́mú wá fún mi lèmi ń retí ń tèmi.
Ọ̀rọ̀ wo?
Ọ̀ráyè mi lóde bí ọ ti gbàgbé ìyàwó rẹ tó lọ́mú wá kí mi.
Mo sọ fún yín pé kẹ́ ẹ mú sùúrù, mi ò tí ì ṣetán.
Ọ̀ ìṣetán Àjàní, ọ̀ ìṣetán sọ́dìgbà ń bá kú.
Kò síkú lójú yín.
Kò síkú, kò síkú, ọjọ́ ń lọ. Ìwọ nìkan ni mo ní lọ́kùnrin o. Àdá mi lóhùn o, mo ti dàgbà o.
Ẹ kú ilé o, ìyá.
Ó ọkọ mi.
Ẹ kú ilé.
Káàbọ̀ lọ́wọ́ dáadáa ká ẹ délé.
Ẹ káàbọ̀.
Àjàní, èyí ti jẹ́ tó rojú kókó.
Ọmọ bábúrò rẹ yìí sọ̀rọ̀.
Ń gbọ́, Àjàní.
Àtẹnumọ́ wọn ti pọ̀ jù.
Àtẹnumọ́ mi ò ṣe ní wàá pọ̀ jù. Ọjọ́ ń lọ.
Ǹdà máa bọ̀ ní. Ṣé lórí ọ̀rọ̀ tó ń yàwó dé yìí náà ni àbó mi?
Òun náà ni o.
Gbọ́n náà, ṣé ìwọ náà lẹ́nìkan ni?
Mo kúkú lọ́rẹ̀ẹ́. Kódà àwọn méjì ni mo sọ pé mo ní báyìí. Ṣùgbọ́n yìí náà ṣàmọ̀ pé Ọlọ́run ló ń ṣe.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n Ọlọ́run a máa fọ̀nà hàn dá tẹ́dá bá béèrè. Jẹ́ àbí Ọlọ́run léèrè kó lè fọ̀nà hàn wá ká lè mọ bí à ń rè kó bá lè yá wa. Jẹ́ a ṣe àyẹ̀wò sí i.
Bí báwo?
Mú ọkọ̀ àwọn méjèèjì wá kí n mú lọ sọ́dọ̀ àwọn ọmọràn.
Ṣé bẹ́ẹ̀ mọ̀ kí èmi ò nígbàgbọ́ sí gbogbo orúkọ báyìí?
Ṣé bẹ́ẹ̀ mi ni ń mú lọ? Ó yẹ kó mọ̀ wípé àwọn kan súnmọ́ Ọlọ́run ju àwa kan lọ. Bàbá aláwo tọmọ fá wọn wà, àáfàá tọmọ tíra ń bẹ, bẹ́ẹ̀ ni wòlíì tádùá sì ń gbà fún bẹ́ẹ̀.
Tí wòlíì ẹni mi tẹ̀ fẹ́ gbọ́ rárá, irọ́ ló ń jẹ́ wòlíì.
Òfẹ́rin àdẹ́jà ọ̀pọ̀ mú ọkọ̀ àwọn méjèèjì wá. Ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n ti yẹ̀ wọ́n wò. Tó bá tó bí ọ̀sẹ̀ kan, kó padà wá gbèsè. Ẹ fi ọkàn ara yín balẹ̀. Àwọn ìyàwó yín ni.
Àjàní, mo fẹ́ fi ẹ̀yìn mi yìí pọn ọmọ rẹ kí n tó lọ rí bá bàbá rẹ kí n sì jíṣẹ́ fún.
Ẹ fọkàn yín balẹ̀. Tí n bá ti ṣèdánwò tán, ọ̀rọ̀ ìyàwó ni màá mú bọ̀.
Yóò ṣe ṣe.
Àmì ò àpò òwe o.
Wo, èmi nígbà tí mo pé ọmọ ọdún 3.
Àti kékeré ni ọmọdé ti dà.
Ó tún dé o.
Mo fẹ́ fi yé ọ pé màá gbà ẹ́ lọ́wọ́ Dọ̀tun.
Máa tan rẹ jẹ, máa dùn ẹ nú.
Ó yẹ kí ìwọ náà mọ̀ pé irú mi báyìí ló yẹ̀ wọ ọmọ dáadáa báyìí.
Ẹnu ẹ dùn ṣáá. Káàbọ̀ Dọ̀tun.
Pẹ̀lẹ́.
Dọ̀tun, mi ò mọ̀ bóyá ìwà àti Àjàní mọ́ra rí tẹ́lẹ̀.
Rárá o.
Dọ̀tun, Àjàní ni àjọ wà nínú ọgbà yìí ni. Ilẹ̀ yìí náà ni Dọ̀tun ti ń ṣiṣẹ́ nílé iṣẹ́ rédíò kan.
Ilé rédíò. Ilé irọ́ ni ilé rédíò. Ohun tí ẹ̀ ń pè ní ìròyìn yẹn, irọ́ yín ló yẹ kẹ́ máa pè é.
Ọ̀bù Àjàní. Ń gbọ́ Dọ̀tun.
Wá òṣìṣẹ́ làwa. A sì máa ń kà á ni. Àwọn náà ń kọ nǹkan wọn. Ohun tó bá sì kọ la máa ń kà.
Ó dà yín pé mo fẹ́ máa lọ. Ó mà dà yín pé ọ̀rẹ́ ẹ̀ ń bínú.
Rárá o, ṣé toró bá yàn lọ́dọ̀ mi? Bínú kẹ̀, kò bínú o.
Ṣá máa bàjá ṣá. Bẹ́ẹ̀ tilẹ̀ máa túká.
Mi ò sọ fẹ́ pa fẹ́ túká o. Túká kẹ̀, túká o.
Èmi kàn sọ tèmi ni o. Tó máa tún máa rí ẹ ṣá.
Ó dàbọ̀ nà.
Ó dàbọ̀.
Ta nìyẹn?
Ọ̀rẹ́ mi ni.
Ọ̀rẹ́ bíi ti bò. Báwo ni tiẹ̀ ṣe jẹ́?
Jíjẹ́ bíi ti báwo? Mo náà ọ̀rẹ́ mi lèyàn tún bí mi bó ṣe jẹ́. Ọ̀rẹ́ mi ni o.
Àjàní. Àjàní ò kí ń gbélé.
Báwo ni mo ṣe fẹ́ gbélé? Tí mi ní kàwé fún ìdánwò tó ń bọ̀ ni.
Gbé tó lọ kàn náà dà.
Ó wà lọ́hùn-ún, mo tún ṣì ń padà lọ.
Ara ló wà, èmi ò ní pẹ́ máa lọ o. Mo kàn ní kí n wá fi tó ọ létí ni pé mo ń padà síbi iṣẹ́ lọ́la o. Àwọn ọmọ iléèwé wò wọlé lọ́la. Mo sì ń padà lọ síbi iṣẹ́ lọ́la ní jẹ́ bẹ́ẹ̀.
Àdúpẹ́, a bọ́ lọ́wọ́ òfin májáde bàbá yìí díẹ̀.
Ǹjẹ́ ò ní kí n máa retí rẹ báyìí?
Jẹ́ ká fi sí ìparí ọ̀sẹ̀.
Ìparí ọ̀sẹ̀ lọ́nà.
Kí a fi síbẹ̀.
Dà, mi ò fẹ́ jẹ́ kí bàbá ṣáájú mi délé. Jẹ́ n tètè mọ́ lọ.
Ta ni mò ń wò yìí? Àṣàkẹ́
Lọ́lá! Kùjọ́ mẹ́ta.
Ẹ jókòó pẹ̀lú. Báwo ni gbogbo ẹ̀?
Ó ga, gbogbo ẹ̀ wà. Ilé ìwé kan náà la lọ. Ó ga o.
Níbo lo wà ní?
Mo ń ṣiṣẹ́ tíṣà ni. Ọdún yìí mo ṣẹ̀ṣẹ̀ tiẹ̀ fẹ́ wọlé síbí gan pàápàá.
Bẹ́ẹ̀ ló ṣe rí. Màá máa rí ẹ. Ó dàbọ̀, ó dàbọ̀.
Ó dàbọ̀.
Níbo ló ti mà Àṣàkẹ́ rí?
Àbúrò ọ̀rẹ́ mi ni ẹ máa ń wá, mo dẹ̀ máa ń kọ níwèé.
Tó bá wá kọ ní ìwé ńtọ́?
Tí n bá kọ níwèé kíni ni kíni?
Ẹ gbọ́, ọ̀rọ̀ ìdánwò yìí ti wá ń le sí báyìí. Àwọn èèyàn ti ń kọrin ìparí ìwé kíkà.
Ìparí ìsìn àbí tìwé kíkà?
Ìparí ìwé kíkà.
Bọ́n wọ́n ṣe ń kọ́.
Ọ̀sẹ̀ díẹ̀ ló kù.
Wọ́n sọ pé àti ọjọ́ díẹ̀ tá ò ní báwọn kàwé mọ́, òun là ó máa kà, òun là ó máa kà, òun là ó máa kà. Olúwa kà wáyẹ fúnrú ọjọ́ báyìí tá ò ní báwọn kàwé mọ́, òun là ó máa kà, òun là ó máa kà, òun là ó máa kà, òun là ó máa kà.
Kéréké kékéké kékéké kékéké.
Sùúrù ṣe sùúrù.
Ẹ wá, ẹ wá, ẹ wá.
Òótọ́ ọ̀rọ̀ lórin yìí sọ fún wa o. Tá a bá ti kàwé tán, ẹ jẹ́ á wówó lọ.
Ṣáà ti ẹ̀ kàwé ọ̀hún tán náà.
Wò ó, ìdánwò tèmi kù ẹyọ iṣẹ́ kan ṣoṣo. Ó sì dọ̀sẹ̀ tó ń bọ̀. Màá ráyè sinmi dáadáa.
Èmi gan fẹ́ sinmi, àmọ́ mo gbúròó ayẹyẹ ìgbéyàwó àwọn èèyàn mi kan. Mo sì fẹ́ lọ mọ ọjọ́ tó fẹ́ ṣe ìnáwó.
Lọ́mọ kó já gbọ́, àjọ ń lọ ni.
Èmi bá lọ.
Òjò wẹ́rẹ́wẹ́rẹ́.
Ọ̀sẹ̀ dì í awolé alára, èrè ni wàá wò òkè jérò. Adífáfọ́ Ọ̀rúnmìlà ńlọrọ̀ ìfẹ́ àfínjú ọmọ alára. Adífáfọ́ Ọ̀rúnmìlà ńlọrọ̀ ìfẹ́ ọ̀bùn ràdìràdì ọmọ òkè jérò. Àgàn ènìyàn ò sunwọ̀n, ifá ń bọ́ lọ́mọ lẹ́yìn lọ. Ọ̀bùn ènìyàn ò sunwọ̀n, ifá ń bóníyàn ọlọ́bẹ̀ lọ. Méjèèjì ló dáa. Ó kàn jẹ́ pé ọmọ pọ̀ lára èyí tó o pè ní Àṣàkẹ́ ju Lọlá lọ.
Méjèèjì ló dáa, ṣùgbọ́n ọmọ pọ̀ lára èyí tó pè ní Àṣàkẹ́ òun jù Lọ́lá lọ. Èyí tó bá wù ọ́ ń ló lè fẹ́ nú wọn, ó sì lè fẹ́ àwọn méjèèjì pọ̀, kò ṣe nǹkan kan.
Ẹ ṣé. Ó dàbí ẹni pé à ń mọ ibi tá à ń lọ bọ̀ báyìí.
Kó wá ọ̀kan ṣe, kó tètè wá ọ̀kan ṣe, torí pé jojúmọ́ ni ìyá ń jẹ ọ̀rọ̀ ìyàwó rẹ̀ lẹ́nu.
Ẹ ṣeun. Mo fẹ́ máa lọ báyìí.
Àá, ọ̀ọ́ni jẹ́ kọ́kọ́ tó lọ.
Mi ò lè dúró jẹun. Mo kàn sáré wà ní. Mo nǹkan tí mo pa tì ó pọ̀. Ó dàbọ̀.
Dáa náà ọkọ mi, fọlọ́run sìn ẹ́ o. Má pẹ́ kọ́ tó wá wò mí o.
Mi ò ní pẹ́. Ó dàbọ̀.
Ó dàbọ̀ o. Lẹ́ o.
Ìyá, èmi náà fẹ́ sáré gba owó kan níbẹ̀.
Ìwọ náà ó tún fẹ́mi nìkan sílẹ̀ nínú ilé.
Ìní pẹ́, ìní pẹ́ padà.
Bí wọ́n ti máa folúwa rẹ̀ nìkan sílẹ̀ nínú ilé nù. Ìyàwó tirẹ̀ kẹ́rù ọ lọ. Ó kọ́mọ lọ. Àní kí ìyá àbúrò fẹ́ bí ifo ní dòní fọlá dọ́là ńjọ́ òun là á ṣe lè dà. Àdánìkan gbé. Àwọn ọmọ pàdánìkan gbé a máa parúgbó. Àdánìkan jẹ, àdánìkan mú, àdánìkan gbé nínú pálọ̀ bí ẹranko. Kọ́lọ́hún sọ ni.
Kò sí nílé.
Ìtìbò.
Kò sí nílé sẹ̀.
Ìjẹta àná bákan náà ni àbọ̀ òjíṣẹ́ mi.
Mo kú jíṣẹ́ fún ìsinsìn náà ló jáde.
Kò burú, ó ṣeun.
Ó dàbọ̀.
Àjàní, ìwọ ni.
Ẹ èmi ni.
Kúlé.
Wọ́n ní ẹ lọ gbá bọ́ọ̀lù.
Bẹ́ẹ̀ ni òjò ni.
Ta ló wà nara wọn?
Ó jẹ́rìí, àwọn ọmọ mi ló nà wọ́n kẹ̀. Àwọn ọmọ mi ń gbá bọ́ọ̀lù.
Mo jẹ́rìí. Ẹ tètè bọ́ra kó jẹ́ jáde.
Níbo là ń lọ?
Eléré ìbílẹ̀ kan ń bọ̀ àṣẹ ní Òbíṣẹ̀sán. Mo dẹ̀ fẹ́ ká lọ wò ó lé nítorí mo lè má ráyè tọ́sẹ̀ fi máa parí.
Mo dà. Jẹ́ kí n sáré lọ ṣanra kí n wá múra. Mo ń bọ̀.
Bàbá! Bàbá! Ìwọ tí ẹ ní ṣógidì ni.
Ògidì pápátá gbáà ni.
Tàtàárọ̀ á ti di sáà.
Èmi mo ṣẹ̀ṣẹ̀ dání.
Mo ṣẹ̀ṣẹ̀ dá. Ọ̀pẹ náà dà. Ọ̀pẹ dà. Ẹ ṣàbọ̀ ara kan fún mi.
Má há lẹ́yìn kẹ̀kẹ́.
Ògidì ni.
Káàbọ̀.
Ó mà yẹ gan kẹ.
Mo ní kí n tètè múra ni ká lè rí ibi tó dáa jókòó sí. Ṣé ti yá?
Ó yá, ó yá, ó yá.
Wo fi mí lọ́rùn sílẹ̀, jẹ́ ń gbádùn eré yìí.
Wá, mi ò jẹ́ lọ́wọ́, mi ò dẹ̀ fọwọ́ bọ̀ ẹ́ lójú.
Ṣé òun wéré yìí dáadáa?
Mò ń wò ó.
Ẹ̀yin ọ̀gbọ́n fátí ń wó perí yìí bí. Ó gbé kẹ́kẹ́kẹ́ ni wọ́n kàn kò so gbùdùgbùdù ńlá làrán òrìṣà o. Adífáfọ́mọ oníṣàwẹ́rẹ́ tó ṣeré gbàgbé ilé torí ìtànmọ́ kò tí ń tànmọ́ sóko. Wọ́n ní bá a bá wí fún ní ṣe là á gbọ́, bá a bá sọ̀rọ̀ fún ní ṣe là á gbà o. Àṣọ ọ̀gbà ló mọ́mọ́ oníṣàwẹ́rẹ́ tó lọ ń ṣeré gẹ́lẹ́. Bọ́mọ oníṣàwẹ́rẹ́ ò bá wálé o, ikú àmọ́ àmáyá onílé lọ. Ìgbìyànjú òun ìtẹ̀síwájú lọmọ oníṣàwẹ́rẹ́ lè bá bọ̀ oko àrè o. Ọ̀rúnmìlà ń kọ́rè ẹ bá wá bọ́mọ àwọ̀. Ọ̀rúnmìlà ń kọ́rè ẹ bá wá bọ́mọ àwọ̀. Ọ̀rúnmìlà o.
Ǹjẹ́ àwa kan ló ń pòwe mọ́ báyìí?
Ó ṣe lè jẹ́ àwa, wọ́n mọ̀ wá rí ni.
Ìwà ọba yẹn ó jọ ìwà bàbá ẹ̀ o.
Yes, lẹ́nu ẹ̀ sọ̀hún. Bó bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀, ṣé bí ire náà ló já sí?
Ire ire ni, ire lọ́nà mẹ́tẹ̀ẹ̀ta.
Ire owó fáwọn tó wá wọn rí.
Ire ọmọ fún tọkọtaya tó sá lọ.
Ire àlàáfíà fún ayaba tí ò kú mọ́.
Ire ni o.
Màmá, màmá, àfi bẹ́ẹ̀ bá rí bóun àtọmọ ń ṣe ń ṣe síra wọn, àfi bẹ́ẹ̀ ni pé wọ́n ti fẹ́ra wọn sílé. Àní ṣe ni wọ́n ń dì mọ́ra wọn báyìí níṣẹ́jú mi, níṣẹ́jú mi.
Nítorí lọ́bẹ̀ tó fi wá rú sọ́wọ́ yóò wá sọ fún mi bó bá dé. Mo ti ránṣẹ́ sí i.
Ọmọ lè mọ̀ wá.
Ta ni ò ní wá? Lọ́lá tèmi àbí?
Àlọ́ ọmọ Àjàní òun ti kó sí lórí, wọ́n ti kó sí lórí.
Ó dàbí ẹni pé ìwọ gan-an ò mọ ohun tó ń sọ mọ́. Èmi ò pé Lọ́lá kò ní wá.
Ẹ kúlé ìyá mi.
Pẹ̀lẹ́ Àbẹ̀ní. Pẹ̀lẹ́ ọmọ aládìkún, ará èrùwẹ̀, ọmọ àpakún, amúkọtọrẹ, apọ́ntọ́tọ́ yá ṣàlejò láwẹ̀ ọmọ orí adé oníṣẹ̀gì. Mo retí retí látàárọ̀.
Iṣẹ́ ló pọ̀ ìyá mi. Ṣé bí mo sọ fún yín pé àkókò ìdánwò ni mo wà yìí? Ó tún yà mí lẹ́nu pé tún ránṣẹ́ pè mí níwòyí.
Ọ̀rọ̀ tí ò ṣe é sọ dọ̀la ni mo pè é sí. Gbọ́nà, o ò rí Dọ̀tun ni. Mo ti mọ̀ pé jà ló wà ń bẹ́ẹ̀. Àmọ́ mi ò fẹ́ bẹ́ẹ̀, mi ò fẹ́ rú wà bẹ́ẹ̀. Láti kékeré ẹ̀ ló ti jọmọ gidi, ó sì máa ń gbọ́ràn. Ó ṣe wá dé yunifásitì tán.
Ẹ dákun ìyá mi,
Kí ló dé? Kí nìkan tán ni mo ṣe ọ̀hún tí kò dára? Àbí kò yẹ kí n mọ̀ ni?
Fara ẹ̀ balẹ̀, má kò sí mi lẹ́nu. Àbí ìyá yín ò tún lè bá yín sọ̀rọ̀ mọ́. Ẹ ṣáà ti di.
Kí ni gbogbo eléyìí báyìí torí Ọlọ́run? Ẹ ṣé ẹ wá lè sọ pé nǹkan báyìí ló ṣe o, kí n dẹ̀ ṣàlàyé ara mi.
Kòkó ní jẹ́ ẹ sọ̀rọ̀.
Gbogbo ẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn o. Èmi àti ìyá mi là ń sọ̀rọ̀, kò dẹ̀ sí nǹkan tó kún ẹ̀, kó yá ṣọ́ ara ẹ gidigidi.
Bó ló ti wá rí báyìí? Ṣé bí ọ̀rọ̀ wo àti Dọ̀tun ti wá rí nì? A jẹ́ pé lóòótọ́ ni Dọ̀tun wá sọ.
Ẹ mo ti mọ̀ tẹ́lẹ̀, mo ti mọ̀ kó ti wá rojọ́ fún yín, nǹkan tó bá ní mo ṣe ní kẹ́ ẹ sọ.
Tọmọkùnrin tí wọ́n bá lọ́dọ̀ rẹ̀ ti jẹ́ ojú kan làdá ní.
Ó rọ ọmọkùnrin lọ́dọ̀ mi ńgbà náà nǹkan.
Ṣé ń gbọ́ nǹkan? Ṣé ń gbọ́?
Ẹ mo ní bẹ́ẹ̀, mo nígbà náà nǹkan. Mo ti kó délé ẹ̀ ni, àbí tí ṣọ́ tó ti fẹ́ tó fẹ́ máa ṣọ́ mi ti jẹ́.
A jẹ́ pé òótọ́ ni.
Ah, ṣé mi ò gbọ́dọ̀ lọ́rẹ̀ẹ́ mọ́ ni? Èèyàn ò gbọ́dọ̀ wá kí mi mọ́.
Kíkí ló ní kán máa jókòó tì ọ́ nínú yàrá lójoojúmọ́.
Ìyá mi, ó yẹ kẹ́ ẹ ti mọ irú ọmọ tí ẹ bí. Ẹ sì ti mọ̀ pé èmi ò kì í ṣe onírìnkùnrin. Ẹ̀yin ò mọ̀ pé onígbónára lásán nìyí ni. Báwo ni mo ṣe lè wà nírú bẹ̀yẹn kẹ́ni kankan máa máa kí mi? Òun kọ́. Èmi ò lè bá jókòó ti rúra báyìí tèmi o. Àkókò ìdánwò ni mo wà yìí. Ilẹ̀ sì ti ń ṣú. Mo dẹ̀ láti kàwé láàárọ̀ ọ̀la. Ẹ sọ fún pé kó má ṣe dé ọ̀dọ̀ mi mọ́. Ṣé ẹni tí mo sì máa bá gbé náà nìyí? Àṣìṣe tẹ̀sẹ̀ bodò ọ̀nà ìfà. Kó gbélé ẹ o, mo gbélé ẹ, mi ò fẹ́ rí ẹ mọ́, kò jù bẹ́ẹ̀ lọ.
Lọ́lá, Lọ́lá, àbọ̀ ọ̀gbọ́, Lọ́lá.
Ebi ló ń pa mí, ebi.
Ah, lóòótọ́.
Mo ò tí ì jẹun látọ̀sán pàápàá.
Mo dẹ̀ ní kí ìjà ọlá bá mi dá oúnjẹ síbí o. Ó dẹ̀ ń gbóná o.
Irú oúnjẹ wo ni?
Ìrẹsì, ẹran àti ẹyin díndín.
Ẹ ń gbádùn yunifásítì yìí o.
Ìwọ náà máa bọ̀.
Ó wù èmi náà bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́ ẹ.
Ẹ mo fẹ́ béèrè nǹkan tó ń wá mi fún ni.
Kò sáyè.
Lọ́lá, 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 kí ló dé? Kí ló dé? Kí ló dé? Lọ́lá, Ọlọ́run irú kí wá lè yìí. Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀. Jókòó. Má sọ gbogbo ẹ̀ fún tó bá yá, ṣùgbọ́n.
Máa ṣiṣẹ́.
Ah, ojú gbà mí tì fún yín. N tí mo sọ yà yín lẹ́nu. Iṣẹ́ tí mo ní kẹ́ ẹ ṣe wá ńlé ló ṣe mí ní kàyéfì. Bàbá gbà yín wọ yunifásitì báyìí, ó ní àwọn nǹkan kan tó yẹ kẹ́ ẹ ti mọ̀, a sì wá rí i pé ẹ ti ẹ̀ mọ̀ nǹkan kan. Kí lẹ wá kọ́ nílé ẹ̀kọ́ gíga tẹ́ ẹ lọ? Kàyéfì ni o. Ẹ jẹ́ ká wo iṣẹ́ tí mo ní kẹ́ ẹ ṣe wá ńlé. À ń sọ̀rọ̀ orúkọ Yorùbá, ẹ̀yin ò tilẹ̀ mọ ìtumọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn. Báwo lẹ ṣe fẹ́ ṣe àtúpalẹ̀ tó ń mú ọgbọ́n wá nígbà tẹ́ ẹ bá mọ̀ túmọ̀ orúkọ? Ẹ jẹ́ ká wo Adékànbí fún àpẹẹrẹ. Tí a bá sọ pé Adékànbí, kí ni jẹ́ bẹ́ẹ̀? Àwọn kan ní ìbéèrè ni, ìbéèrè rọ yín wo. Ẹ̀yin ò gbọ́ Àkànbí rí, ẹ gbọ́ Àkànṣe rí. Ohun tí a ṣe lọ́nà ọ̀tọ̀, ohun tó jẹ́ àrà ọ̀tọ̀, ọmọ tá a mọ̀ọ́mọ̀ bí lára ọ̀tọ̀. Adé farabalẹ̀ pilẹ̀ mọ̀ọ́mọ̀ bí mi, mo yàtọ̀, àkànṣe ni mí. Adékànbí kì í ṣèbéèrè o. Bí a bá sì sọ pé Málàolú, ṣé ẹ mọ̀ pé àwọn kan máa ń gé Málàolú sí Málà lásán? Kì í máa ṣe ọ̀rọ̀ Gàǹbàrí tó ń ṣọ́de la máa ń sọ. Àní mú àlà aṣọ funfun fún Olú òrìṣà. Mú aṣọ funfun fún òrìṣà Málàolú. Àpẹẹrẹ irú ẹ̀ pọ̀ o. Omi ń bẹ lámú o, ẹ mọ̀ nǹkan kan o. Àwọn iṣẹ́ tí mo ní kẹ́ ṣe wá ń lé nù wọ̀nyí mo ti yẹ̀ wò. N ó kó wọn sí orí tébùrù níbí, bẹ́ẹ̀ bá ti ń jáde kó ní kálukú máa mú tiẹ̀. Ó dàbọ̀ náà.
Ṣé ibi tó ń lọ náà ni tó fẹ́ fi gbé mi ṣubú?
Ẹ Fẹ́mi, jọ̀ọ́ má bínú, ojú ló ń kàn mí.
Ẹ ǹlẹ́ o.
Ẹ̀yin náà ẹ ǹlẹ́ o, kò sóhun tó mú àwa, ẹ̀yin ló lè mọ́ díẹ̀.
Ẹjọ́ tiẹ̀.
Ó lè kú o.
Wàhálà tiẹ̀.
Ẹ̀yin obìnrin, kí ló tún fàjà wo àtẹlẹ́ ìbáyìí sí?
Wo gbogbo nǹkan tó ń sọ ló yé mi, mo sì láti fún lésì padà.
Ó dà, Lọ́lá, ọ̀rọ̀ wà o.
Mi ò ráyè kankan báyìí o. Má tẹ̀lé mi o.
Àjàní, kí ló dé? Ìwọ Lọlá ń jà ní.
Nǹkan kan ṣẹlẹ̀ lánàá. Àṣàkẹ́ wá sọ́dọ̀ mi ní yàrá. Ó jókòó lẹ́sẹ̀ mi.
Ọkùnrin mẹ́ta.
Bí Lọ́lá ṣe sílẹ̀kùn pírí nìyẹn. Ló bá bá wa ń bẹ̀, ló bá bínú padà.
Ṣé irú ọ̀rọ̀ yẹn lẹ wá fẹ́ sùn tàbí? Ọ̀rọ̀ yẹn le díẹ̀ o. Wo, èmi níṣẹ́ kan báyìí. Sórí, tó bá ní àlàyé kankan tó fẹ́ ṣe fún rárá, wàá lọ bá ń yàrá ẹ̀. Kì í ṣọ̀rọ̀ ìta báyìí o. Èmi náà gan níṣẹ́ kan sìn.
Ó dà, máa lọ bá nírọ̀lẹ́. Lọ́lá pẹ̀lẹ́, kúlẹ̀. Lọ́lá, mo mọ ohun tó ń bí ọ nínú. Ṣùgbọ́n ẹ̀yin kò ti dájọ́ láì tí ì gbẹ́jọ́ o. Ọmọ tó bá lọ́dọ̀ mi yẹn, òun náà kúkú mọ̀.
Alárípá kan báyìí ni. Owó ọkọ̀ ló fẹ́ gbà lọ́wọ́ mi tó fi ń sọ mọ́ mi ńgbà tó bá wa yẹn. Wọn náà ṣàrípá àtìlẹ̀kùn. Àbí tí nǹkan bá wà ń bẹ àní tilẹ̀kùn ni. Ohun tó wá ń bí ọ́nú báyìí ni òye mi o. Lọ́lá, tí ẹ dá mi lóhùn Lọ́lá, àbí kí ló dé tó bẹ́ẹ̀?
Jọ̀wọ́ fi mí sílẹ̀. Mo ti mọ ipò mi báyìí, a sì ti rí èyí tí ẹ fẹ́ ṣe.
Ìyẹn ni pé o rò pé irọ́ ni gbogbo nǹkan tí mo ti ń pa látàárọ̀. Kí ni mo fẹ́ purọ́ fún? Bóyá agbára náà fi ń ṣọ̀rẹ́ ni.
Ẹ wọn kì í fi agbára ṣọ̀rẹ́ ẹ̀. Pọ̀ fún ìtẹ́lọ́rùn, ìdodo sì ní ìdajì ara. Fi mí ní ọrùn sílẹ̀.
Gbogbo ẹni tẹ́ bá ti dà báyìí, akọyin máa ń pọ̀.
Àwọn wo? Mo láwọn wo? Wo, n ò fẹ́ gbọ́ nǹkan kan mọ́ lẹ́nu ẹ̀ o. Ṣó ti gbọ́? Ọbọ̀ ló pè mí ni. Ẹ́ títorí tiẹ̀, mo lé ẹlòmíràn kúrò lọ́dọ̀ mi. Ìwọ wá yọ ọwọ́ méjì sí mi. O sì ti rí ṣùgbọ́n mu. Ó ti dáadáa.
Lọ́lá, mo mọ̀ pé ẹ kí inú bí ọ. Ṣùgbọ́n mo fẹ́ kó mọ̀ pé èmi náà kì í ṣe wèrè o. Mo rọ́ṣàkẹ́ ńlẹ̀ kí n tó wá sọ́dọ̀ ẹ̀. Gbogbo nǹkan tó ń fa èdè àìyedè yìí, àwa gan kúkú mọ ibi tá à ń lọ.
Ṣebí títorí ẹ̀ náà ni mo ṣe wá sí ọ̀dọ̀ ẹ̀. Tó tún kọ lẹ́tà ìbànújẹ́ sí mi. Ìwọ náà tún sọ fún mi pé kí n ní sùúrù. Ah ah. Gbà. Lẹ́tà tí Dọ̀tun kọ sí mi rèé. Alẹ́ ọjọ́ ta lọ wo, ọjọ́ kejì ọjọ́ ta lọ wo eré yẹn ni mo rí gbà.
Lọ́lá, ọkàn mi wúwo púpọ̀ nígbà tí mo ń kọ̀wé yìí. Ìwọ náà sì mọ ohun tó fà á. Kí o tó jáde ilé ìwé gíga ni a ti ń ṣọ̀rẹ́. O ti ṣèlérí fún mi, àwọn òbí rẹ sì ti mọ̀ mí díjú. Kí ni tiwọ àti Àjàní ti jẹ́? Mo ti bá a lọ́dọ̀ rẹ tó ìgbà mẹ́ta. Mo sì gbọ́ pé ìwọ náà sì ń lọ sí ọ̀dọ̀ rẹ̀. Mo sì gbọ́ pé ẹ jọ ń jáde pẹ̀lú. Báyìí, mo pa á láṣẹ fún ọ pé kó sọ fún Àjàní pé kò gbọdọ̀ wá sí ọ̀dọ̀ rẹ mọ́. Ìwọ náà kò sì gbọdọ̀ lọ sí ọ̀dọ̀ rẹ̀ mọ́. Pàdé mi lọ́dọ̀ ìyá rẹ lọ́jọ́ ọ̀sẹ̀ tó ń bọ̀. Rántí pé mo ti jìyà lórí rẹ púpọ̀. Èmi ni Dọ̀tun.
Orí pọ́gọ̀.
Ohun tó kọ kò dáa tó. Pàdé mi lọ́dọ̀ ìyá rẹ.
Inú mi sì dùn pé nígbà tí a pàdé ara wa lọ́dọ̀ ìyá mi nílé wa, mo sọ tí àtàrí orí rẹ̀ fún un. Mo sì sọ fún un pé kó má ṣe wá sí ọ̀dọ̀ mi mọ́. Títorí ẹ̀ náà ni mo ṣe ń ṣe gbogbo eléyìí, Àjàní. Ẹ́ àfìgbà tí mo tún dé ọ̀dọ̀ ẹ̀ tí mo tún bá Àṣàkẹ́ tó gbé orí lé ẹ lẹ́sẹ̀. Ah, orí mi ó dàrú pátápátá. Mi ò mójú tí mo fi dé yàrá mi lọ́jọ́ náà. Mo sì sùn tí ilẹ̀ fi mọ́. Ṣé kìí ṣe pé ìyà ọ̀nà méjì ló fẹ́ fi jẹ mí báyìí, Àjàní?
Ọlọ́run ò ní ṣe tiẹ̀ níyà. Kò séwu. Bí ìwọ náà ti ń ṣe tèmi, èmi náà ń ṣe tiẹ̀. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, ọgbọ́n kó lè dá ni. Báyìí, mo fẹ́ kó o mọ ohun tí mò ń rò nípa ẹ̀. Fetí sílẹ̀ kó gbọ́ ewì tí mo kà fún ọ. Kì í ṣe pé wọn ò rẹ́yẹ rí, àmọ́ tọ̀ kì í yàtọ̀ láàárín ẹyẹ. Kì í ṣe pé wọn ò réjò rí, ṣùgbọ́n nìní ló sunwọ̀n léjò. Nìní tó fà ìṣènìyàn tó dàrán bora nínú oko. Kì í ṣe pé wọn ò rí tẹ̀tẹ̀ rí. Tẹ̀tẹ̀ òpópó ló fàwọ̀ wùn mí. Ó fi tútù mìnì jọ̀jọ̀ tayọ gbogbo ẹgbẹ́ rẹ̀. Mo wá lè ṣàìwòye ojú tó rí eégún tó róró tí ò tí ì rí gẹ̀lẹ̀dẹ́. Ojú náà ò tí ì rí nǹkan kan. Kì í ṣe pé wọn ò rómidan rí. Àfọjọ́ tí mo rí Lọlá fìrí ni mo tó gbà pé iṣẹ́ Ọlọ́run ò lópin. Ẹwà níní pógún, Ẹwà níní pọ́gbọ̀n, ẹwà níní yàtọ̀ fúnra wọn. Àtọwọ́dá ó yàtọ̀ sábùdá. Àmútọ̀runwá yàtọ̀ síta fepo para. Àní Lọlá lẹ́wà ó yàtọ̀. Lọlá lẹ́wà ó yọ gedegbe. Ká dúdú ká tún máa dán. Ká bùrìnbùrìn ká dá gọ̀jọgọ̀jọ. Ojú bíi táńgẹ́lì, àbìtàn bíi ìtàn afárá oyin. Bó o pò dáa tó Lọlá, ìwà rẹ ò tó ti Lọlá. Bó o pò níwà tó pọ̀, ọgbọ́n rẹ ò jinlẹ̀ tó tọ̀rẹ́ mi. Àdọ́gbadélẹ̀, àfi tẹ́ẹ́rẹ́ wọn ni. Eyín ẹnu rẹ̀ bí ọ̀kínkín. Abirùn bí adé, ọlọ́gbọ́n fẹwà kẹ́wà, ó wá ń fi gbogbo ara wọn ni. Títí lọ́gbọ́n, títí nìwà, títí lọ́lá. Ǹjẹ́ kí ló ti jẹ́ tí mo lérin tó ń fọwọ́ di tí mo ń lùlù tó ń mì lẹ̀ǹgbẹ̀? Ṣíwọ́ létí orin mi dùn, ìlù mi dùn, ó kúkú ṣe é jó. Labalábá bà lódòdó, òdòdó ń bínú. Èwo lẹ ní kí labalábá ó tún ṣe? Ìwọ ló nílé tí mo fẹ́ gbé. Ìwọ ló nílẹ̀kùn tí mo ń kàn. Ṣílẹ̀kùn fún mi, mo fẹ́ wọlé.
Àwọn ọ̀rọ̀ kankan ò yé mi nínú ewì náà. Kí ló ń jẹ́ nìní?
Nìní, ejò kan báyìí ni. Ó dára púpọ̀. Ó ní àwọ̀ aláràbarà bíi ti ìlẹ̀kẹ̀. Kò sì ń bu ènìyàn jẹ. Inú kòkó ló máa ń sábà gbé. Wọ́n á ní nìní sunwọ̀n léjò.
Ọ̀kín ńkọ́? Ṣé ẹyẹ ni?
Ẹyẹ ni. Ó dára púpọ̀. Ó sì yàtọ̀ láàárín àwọn ẹgbẹ́ ẹyẹ yòókù.
Ìyẹn ni pé èmi náà yàtọ̀ láàárín àwọn ẹgbẹ́ mi nìyẹn.
Bó ti rí ni mo wí hùn. Irọ́ ò wúlò.
Ẹ ṣé o, ẹ kú ìfẹ́ o.
Àìdúpẹ́ ara ẹni o, ìyàwó mi.
Ta nìyàwó ẹ̀?
Gbogbo àwọn tí Ọlọ́run bá ti sopọ̀, kí ẹnikẹ́ni má ṣe yà wọ́n.
Ọkọ ìyàwó.
Ebi ń pa mí, mo gbéṣu léná. Òǹgbẹ ń gbẹ mí, mo gbàgbé rodò. Kí n tó délé ẹran fi ṣu jẹ. Kí ni mo wà jẹ? Kí ni mo wà jẹ? Kí ni mo wà jẹ? Àfi gàrí Alábẹ̀kẹ́ ọmọ. Ebi ń pa mí, mo gbéṣu léná. Òǹgbẹ ń gbẹ mí, mo gbàgbé rodò.
Àlá ni mò ń lá yẹn. Àlá ọ̀sán. Kò yé mi o. Ọlọ́run ń fi nǹkan púpọ̀ pamọ́ fún ẹ̀dá. Ṣé àbí ó dáa? Tàwa ló yẹ kí n fẹ́ báyìí.
Gbóná, ṣé kìí ṣèmi ni wọ́n ń kí o?
Ìwọ ni o.
Jẹ́jẹ́ bẹ̀rẹ̀ àwọn ọmọ orúkọ mi.
Àwọn kan wà tó máa ń sorúkọ gbajúmọ̀ tó bá wà gbó fún wọn. Ó jẹ́ lọ fún wọn lówó.
Ṣé ẹ rí sílẹ̀ méjì tí ń bẹ ní àpò mi yìí?
Kò sẹ́ni tó lè gbà.
Tàbí ọ̀rọ̀ wà.
Àwọn ni wọ́n wàyà borí o. Àwọn ni wọ́n wòṣì borí o. Wọ́n sọ̀tọ̀ kúsọ̀ o. Wọ́n sọ̀tọ̀ kúsọ̀ o. Wọ́n kété kété. Àwọn ni wọ́n wàyà borí o. Àwọn ni wọ́n wòṣì borí o. Wọ́n sọ̀tọ̀ kúsọ̀.
Jẹ́ ká lọ jẹun.
Pẹ̀lú sílẹ̀ kò máa lọ ìnàbà tẹ́ tẹ́rẹ́bùtẹ́ lèsì para wa ra mọ́ ìnà tẹ́ tẹ́rẹ́bùtẹ́ lèsì para wa.
Fẹ́ jó èmi àtàwọn àfẹ́sọ́nà mi. Mi fẹ́ jó sẹ́ẹ̀.
Ẹ ṣé gan ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́. Àwọn tó fẹ́ jó sí àwọn ológun, àwọn ọ̀gágun wa, àwọn oníjó kan nísìn àwọn pẹ̀lú àfẹ́sọ́nà wọn.
Àwọn méjèèjì, àwọn méjèèjì.
Wọ́n láwọn méjì ni o, ẹbí lá o, mo sọ tèmi o, tológun ni o, ó lé o.
Ẹ̀dá ló bá rẹ̀ sójà yàgbà tó ṣe àjẹlé. Ẹ̀dá ló bá rẹ̀ sójà yàmọ̀ tó ṣe àjẹlé. Ó jí lówùúrọ̀ àtò, ó tún dọ̀sán ó àtò, ó tún dalẹ́ ó àtò. Fún tàìtù, àìtò fún tàìtù láti yá wa. Ọ́fíìsà ìdá Yorùbá rẹ̀ sójà yàmọ̀ tó ṣe ògúnlé. Ọkọ̀ bọ́sẹ̀ ẹ̀dá Yorùbá rẹ̀ sójà yàmọ̀ tó ṣe ọkọ̀ tọ́lá bójí lówùúrọ̀ àtò, ó tún dọ̀sán ó àtò, ó tún dalẹ́ ó àtò. Fún tàìtù, àìtò fún tàìtù àjìyà.
Ṣadé, Ṣadé.
Àjàní.
Ṣadé, níbo ló ti wà látijọ́ yìí?
Mo máa mẹ́sìn níléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan.
Níbo ni ìwọ wà?
Yunifásítì ni màá jáde lọ́dún yìí.
Èé o, ó máa ti lọ́kẹ́, ó ti wá dọkùnrin gbà o.
Òun náà ti dòbìnrin, ó ti dòbìnrin. Báwo ló ṣe débí?
Bísí ọ̀rẹ́ mi, àbúrò ọkọ ìyàwó mi, mọ̀ bá wá ṣe nǹkan. Kódà níyì ẹ̀gbọ́n wa àgbà ló gbé mi wá.
Níbo ló ń gbé? Dúró mi láti wá kí ẹ, láti wá kí ẹ.
Ilé wa mà ṣì ní o, àwọn bàbá ò gbà kí n dágbé rárá.
Ṣadé, ìwọ ni mo ti wá kiri látòní, ó yá jẹ́ ká lọ jó.
Mò ń bọ̀.
Ará abo ni?
Ọ̀kan lára àwọn sójà tó máa bẹ́gbọ́n ọkọ ìyàwó wa ni. Ó lóun ọ̀gágun, òun fẹ́ràn mi. Mo sọ fọlákọrí ẹ̀ pé mo ti wọlé kọ́ o, kò tiẹ̀ fẹ́ gbọ́, ó ti yó.
Ṣé o wá fẹ́ bàjọ́?
Èmi bàjọ́ rárá o, gbogbo ara ẹ̀ ló ń rùn.
Ṣé ọ̀rọ̀ tẹ́yìn ń sọ yìí tí tó yá jẹ́ ká lọ jó?
Wá wá wá, ọlọ́gbẹ́ni, wá. Ojú ẹ fọ́ ni. Àbó òrí pa ń sọ̀rọ̀. Wàrà oko bìnàkò yìí.
Wọn ò sọ fún ẹ bí èmi ṣe jẹ́ ń bí.
Báwo lè jẹ́ tani ẹ́? Tani ẹ́? Bára ẹ̀dá sóhun jọ.
Ó dáa náà, màá sọ fún ẹ bí mo ṣe jẹ́. Ìwọ aláìlẹ́kọ̀ọ́.
Àjàní, dákun tètè wá máa lọ. Àwọn sójà ni wọ́n sì ti mẹ́mu wá máa lọ dákun.
Ọkàn ẹ balẹ̀.
Alákọ̀ọ́rí ọmọ náà ni ó yá ẹ̀kọ́ lọ́gbọ́n.
Ọ̀gá, ṣé ẹ farapa o? Ọ̀gá, ìyà jẹ ṣégi sáwọn ará bí yẹn lára.
Ẹ kọ́ ayé dà sọ̀rọ̀ ẹ̀yin alákọ̀ọ́rí ọ̀lẹ́ yìí.